Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, a gbé yín ga. Ọlọ́run, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run ọ̀run, ẹ bá wa sọ̀rọ̀. Mebí látètè kọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọra rẹ jáde o. Kí gbogbo ògo jẹ́ tìrẹ, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn náà ni a ti wà lórí àkòrí gbòòrò tí a pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Títòní yóò máa jẹ́ apá 17, part 17. Àìmọ̀ Ọlọ́run olórí àrùn, apá 17. Ẹbí abọ́rọ̀dé lọ́sẹ̀ tó kọjá, òun náà ni àwọn ewu tí ó wà fún àwọn tí ò mọ Ọlọ́run, àwọn ewu tí ó wà nínú àìmọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ewu ló sodo sínú àìmọ̀ Ọlọ́run. Ẹnikẹ́ni tí ó bá kọ̀ tó lóun ò dọ̀ Ọlọ́run mọ̀, tí ò mọ Ọlọ́run, tó irú ẹ̀dá bẹ́ẹ̀ rìn nínú ewu. Gbogbo ènìyàn tẹ́ ẹ bá rí tí ò ní ìmọ̀ Ọlọ́run, tí ò mọ Ọlọ́run, tí ò gba Ọlọ́run, irú ẹ̀dá bẹ́ẹ̀ wà nínú ewu tí ó pọ̀. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, jẹ́ ká mọ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ wà nínú ìdálẹ́bi. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ó wà nínú ewu ìdájọ́. Àwọn ewu tí ó ń wu irú ọ̀pọ̀ ọkàn tí ò dọ̀lọ́hún mọ̀ pọ̀ púpọ̀. A sì ti sọ wípé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n ń ṣègbé torí pé wọn ò ní ìmọ̀. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n jẹ́ ẹni ìkọ̀sílẹ̀ torí wípé wọn ò dá Ọlọ́run mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ewu ni ó rọ̀gbà yí àwọn tí ò mọ Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé Ìṣe Àpọ́stélì orí 17 ẹsẹ̀ 23 tó sọ wípé, torí bí mo ti ń kọjá lọ tí mo wo wọn ní tí ẹ̀yìn sì, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Ọlọ́run tí àwọn ò mọ̀ ni àwọn ń sìn tiwọn. Àwa ń sọ wípé ewu ló wà fún àwọn tí wọ́n ń sin Ọlọ́run tí wọ́n ò mọ̀? Ewu wo ló wà fún àwọn tí wọ́n ò lọ́lọ́run, àwọn tí ò mọ Ọlọ́run? Àwọn ewu wo ló wà fún wọn? Ewu tó wà ńbẹ̀ ni wípé kọ́lọ́run má jẹ́ àṣe lásán. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ẹni tó rò pé òun sin lọ́hùn, tó fi gbogbo ayé rẹ̀ tó fi jọ́sìn, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ̀sìn tó ń ṣe gan, ìjọsìn rẹ̀ gan ò jẹ́ ìtẹ́wọ́gbà, tó wá di wípé Ọlọ́run wá wí fún pé lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ já lọ sínú ìwé ìhìnrere Jòhánù. Ẹ já wo ìwé ìhìnrere Jòhánù, ká wo irú ewu tó wà fún irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹni tó rò pé òun sin lọ́hùn, ẹni tó rò pé òun dọ́lọ́hun mọ̀, ṣùgbọ́n tí Jésù ó wàá sọ fún pé kó lọ kúrò lọ́dọ̀ òun o, òun ò mọ̀ mọ́ rí o, òun ò mọ̀. Ẹ rí i pé ó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀, ó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ àti ó sọ pé lọ kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀, mi kò mọ̀ rí. Ẹ já wo ìwé ìrere Matthew orí 7, the book of Matthew chapter 7, ká wo from verse 21 sísàlẹ̀. Irú ewu tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ wà yóò ṣe ní láàánú púpọ̀. Àwọn tó ń sin Ọlọ́run tí wọ́n ò mọ̀, àwọn tí wọ́n ń sìn, àwọn tí wọ́n ò mọ Ọlọ́run ọ̀hún, wọ́n ń jọ́sìn fún, àwọn ewu ló wà fún wọn? Ewu, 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 ewu tó pọ̀ nínú àwọn ewu ọ̀hún rèé o. Matthew 7 from 21 to 23. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ tí bàbá mi tí ń bẹ ní ọ̀run. Mo fẹ́ kí a ṣe àkíyèsí ìwé ìrere Mátíù orí 21, ẹ kọ́ gbẹ̀yìn yẹ̀wò. Kì í ṣe gbogbo ẹni tí ó ń pe Jésù lólúwa, kì í ṣe gbogbo ẹni tí ń jọ́sìn, gẹ́gẹ́ bí a ti kà á nínú ìwé ìṣe àpòstélì orí 17 ẹsẹ̀ 23. Nítorí bí mo ti ń kọjá lọ, mo wo wọn ní tí ẹ̀yin ń sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Wọ́n ń jọ́sìn, ẹlẹ́sìn ni wọ́n ní Áńtẹ́nì. Mo wí fún yín pé tá bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn, Áńtẹ́nì máa lẹ̀sìn o, ìlú tó lẹ́sìn ni, àfi bí ìlú orílẹ̀-èdè Nàìjíríà, àfi bí Nàìjíríà náà máa lẹ́sìn o. Ẹ rí àwọn èèyàn tí wọ́n máa jàjà ẹ̀sìn. Ẹ tiẹ̀ rí ìlú míì tí wọ́n sọ wípé ẹ̀sìn báyìí làwa ń ṣe nílùú yìí o, ẹ wọn ò tún gbọ́dọ̀ mẹ́sìn míì wá bẹ́ẹ̀ o, ẹlẹ́sìn báyìí làwa. Bẹ́ẹ̀ náà ni Áńtẹ́nì náà rí. Wọ́n máa lẹ́sìn ní Áńtẹ́nì o, wọ́n máa ń jọ́sìn o. Bẹ́ẹ̀ náà sì fẹ́ràn láti máa gbọ́ nǹkan tuntun. Wọ́n fẹ́ràn ìtàn àròsọ, bí àwọn kan ti fẹ́ràn ìtàn àròsọ lónìí. Wọ́n fẹ́ kí wọ́n máa sọ̀tàn fún wọn, àwọn àròsọ Àwọn ìtàn àfọgbọ́n orí gbé kalẹ̀, àwọn tí ò jọra wọn. Wọ́n máa sọ àwọn oríṣiríṣi ìtàn. Wọ́n fẹ́ gbọ́ nǹkan tuntun. Wọ́n fẹ́ràn láti máa gbọ́ tàn káwọn adarí ẹ̀sìn wọn kan máa tàn wọ́n. Wọ́n wàá máa sọ àwọn àtàn fún wọn ní tí òṣojú wọn tán gbọ́, ní tí wọ́n rí kànú ìwé mímọ́, ní tí wọ́n bá pàdé nú ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n wàá fọgbọ́n orí gbé kalẹ̀, wọ́n máa ṣe é lálàyé fún wọn lẹ́sẹẹsẹ bígbà bá ní èèyàn ń pa àlọ́, àlọ́ tí wọ́n máa sọ pé àlọ́ àpagbè àbí àlọ́ mi ò mọ́mọ́ tí wọ́n ń ṣàwọn àlọ́ ọ̀hún. Wọ́n ó jókòó lẹ́sẹẹsẹ, wọ́n máa gbọ́ bígbà ọmọ iléèwé bá ń gbọ́ lẹ́kṣọ̀. Wọ́n wàá jókòó, wọ́n á tiẹ̀ pè mí gan, wọ́n á ní lẹ́kṣọ̀ ni wọ́n jókòó tí wọ́n máa kọ́ wọn láwọn ẹ̀kọ́ ọ̀hún. Wọ́n lẹ́sìn, wọ́n lẹ́sìn. Àwọn ará Áténì wọ́n jọ́sìn gan, wọ́n sì gbàgbọ́ pé wọ́n ń jọ́sìn fọlọ́run, ṣùgbọ́n àwọn òpùrọ́ tanra wọn jẹ. Ní tí wọ́n fi yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè lónìí, tí wọ́n fi yàtọ̀ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn lónìí, òun ni wípé àwọn ẹlẹ́sìn lónìí gbà pé àwọn ti dọ́lọ́run yẹn mọ̀, síbẹ̀ wọn ò mọ̀ o, wọ́n kàn ń jọ́sìn ni o. Ṣùgbọ́n àwọn Áténì, àwọn ń jọ́sìn tiwọn, wọ́n sì mọ̀ pé àwọn ń jọ́sìn fọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run yẹn àwa ò mọ̀ sí Ọlọ́run àìmọ̀. Wọn ò sì kúkú parọ́ o, torí pé wọn ò rọ̀ Ọlọ́run rí. Ìwé ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 18, ẹja wo tí ó ṣẹlẹ̀ ńbẹ̀ kó tó di pé a padà sínú ìwé ìrere Mátíù tí a kà lẹ́ẹ̀kan. Ìwé ìrere Jòhánù, ẹja wo orí 1 ẹsẹ̀ 18, ó ní kò sí ẹni tí ó rí Ọlọ́run rí, kò sí ẹni tó rí rí. Ẹ rí pé àwọn ará Áténì, ẹ rí pé wọn ò parọ́, torí wípé àwọn mọ̀ pé wọ́n ń sin Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run yẹn àwọn ò mọ̀ o, àwọn ò rí rí o. Àṣà ń gbúrò rẹ̀ ni, a gbọ́ pé àwọn èèyàn ń sin Ọlọ́run, àwa náà sì la fẹ́ sin Ọlọ́run. Bí ọ̀pọ̀lọpọ̀ ti wà lónìí nù, bí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn ti wà lónìí nù, àwọn adarí ẹ̀sìn wọn, wọ́n sáà mọ̀ pé wọ́n bí wọn nílé kan, wọ́n mọ̀ pé ilé ibi wọn ti bá wọn, ẹ̀sìn báyìí làwọn ń ṣe ń bẹ̀. Ìlànà ẹ̀sìn ọ̀hún náà fi kọ́ ọ dàgbà, wọ́n rán nílé ìwé ẹ̀sìn ọ̀hún. Bó bá ti ń darí ilé ìwé dé náà ni wọ́n ti sọ wípé yá, tún gba ìlànà ti ẹ̀sìn wa lọ, ó tún lọ kọ́ ìrun o. Wọ́n kọ́ ní tòótọ́, wọ́n fi tán fi tọ́ dàgbà nu, kì í ṣẹ̀bi rẹ̀. Nǹkan pè fún náà ló kúkú ń tẹ̀lé, nǹkan sọ pé ó wà náà ló kúkú gbàgbọ́. So torí náà kì í ṣẹ̀bi rẹ̀ bí àwọn ará Áténì, ṣùgbọ́n kì í ṣẹ̀bi rẹ̀ ní ìsinsìnyí, ó ń padà bọ̀ wá dẹ̀bi o. Kó má bàa dẹ̀bi náà ni àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣe wá ń jáde sírú àwọn èèyàn bẹ́ẹ̀. Bí a ti rán Pọ́ọ̀lù àpòstélì sí wọn ní Áténì, wọ́n mọ̀ sóríire o. Lọ́jọ́ tí Pọ́ọ̀lù ṣe lálàyé fún wọn pé Ọlọ́run tẹ́ ẹ ń sìn tẹ́ ẹ mọ̀ yìí, òun náà lèmi náà ń ṣàlàyé fún yín, bẹ́ẹ̀ náà lẹ́ ń tẹnu tèmi náà gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti gbọ́rọ̀ Kristi Jésù, Jésù wí fáwọn ọmọ ẹ̀yìn, ó ní tẹ́yìn ń gbọ́ yìí, ó ní púpọ̀ àwọn èèyàn ni wọ́n ń retí, ni wọ́n fẹ́ láti gbọ́, ṣùgbọ́n tán lórí ọ̀fẹ́ láti gbọ́. Torí náà alábùkún ni fún yín, alábùkún ni fún etí tó ń gbọ́rọ̀ Ọlọ́run, alábùkún ni fún ẹni tí ó rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run. Àwọn kan fẹ́ rí ntẹ́ rí, Jésù wí fún ọmọ ẹ̀yìn bẹ́ẹ̀ pé ntẹ́yìn rí Jésù Olúwa tẹ́yìn wò wájú yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ rí, tí wọ́n wárú orí ọ̀fẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí a ò fún wọn láàyè tí wọ́n ò rí i. So fún ẹ̀yin tí ẹ wá lórí ọ̀fẹ́ láti rí Jésù, láti dá Jésù mọ̀, ìbùkún ni fún ọkàn yín. Ó sì yẹ kí ẹ máa fi ìbùkún fún orúkọ Ọlọ́run ọ̀gá ògo. Ó yẹ kí ẹ máa dúpẹ́ tiyín wípé ẹ̀yin dọ́lọ́run mọ̀. Kò sẹ́ni tó rí Ọlọ́run. Àwọn ará Áténì wọn ò parọ́ o sí Ọlọ́run àìmọ̀ tó náà mọ̀, ẹ̀sìn la gbélé wọn lọ́wọ́, wọ́n sì ń ṣẹ̀sìn wọn. Ẹ̀sìn náà wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ti jẹ́ ẹlẹ́sìn lónìí. Ní tí wọ́n gbélé ọ lọ́wọ́ náà ló sáàmọ̀ tí ó dọ́lọ́run mà. Ṣùgbọ́n lónìí olórí ọ̀fẹ́ láti gbọ́rọ̀ ìyè yìí, Jésù wípé ọ̀rọ̀ tí èmi ń sọ fún yín ni, ó ní ẹ̀mí ni, ìyè sì ni pẹ̀lú. Ọ̀rọ̀ Jésù Olúwa tó ń gbọ́ lẹ́nu mi yìí, tó lórí ọ̀fẹ́ láti gbọ́, ó mà yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí wípé ẹ̀mí ni o, ìyè sì ni pẹ̀lú. Ó la rán sí ọ láti mú ọ jáde kúrò nínú ìdálẹ́bi. Oh my God! Nígbà tó o tí ì gbọ́rọ̀ yìí, o ò lẹ́bi. Ṣùgbọ́n ẹ ń bá wá gbọ́rọ̀ yìí tó wá yẹrí tó lóun ò ní dúró nínú ìyè, òun ló ní ìdálẹ́bi. Àyànfẹ́, wọn ò parọ́. Àwọn Áténì wọn lọ́wọ́n ò mọ̀. Bíbélì sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 18, kò sí ẹni tí ó rí Ọlọ́run rí o. Òun ni ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ ní ọkàn àyà bàbá, òun náà ni ó fi hàn. Ẹni tọ́lọ́run fi hàn nìyẹn. Pé bá tún wá dé ìwé nínú ìwé Jòhánù ọ̀hún, ẹ já lọ ìwé Jòhánù, ká wo orí 5, ká wá wo ẹsẹ̀ 29, ká wo ẹsẹ̀ 29, ká wo ohun tí Bíbélì tún sọ nípa Jésù Olùgbàlà ńbẹ̀. Bẹ́ẹ̀ náà látún wo ìwé Jòhánù orí 6, á wo ẹsẹ̀ 46. Ẹsẹ̀ ọ̀rọ̀ méjèèjì là á wò. Ẹ jẹ́ nǹkan ka ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 46, John 6:46. Kò ṣe pé ẹnìkan ti rí bàbá bí kò ṣe ẹni tí ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, òun ni ó ti rí bàbá. Ẹ rí wípé nínú ìwé ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 18, John 1:18, tó sọ wípé kò sẹ́ni tí ó rí Ọlọ́run rí o, ọmọ bíbí kan ṣoṣo ó kan àyà bàbá lọ́lọ́run fi hàn wá. Ta lọmọ bíbí kan ṣoṣo ó kan àyà bàbá? Òun ni Jésù Olùgbàlà. Òun ni ìwé ìrere Jòhánù orí 6 ẹsẹ̀ 46 ní tí wọ́n ń ṣe lálàyé ń bí pé kò ṣe pé ẹnìkan ti rí bàbá bí kò ṣe ẹni tí ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, òun ni ó ti rí bàbá. Ta lẹ́ni ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá yìí? Jésù ní sọ̀rọ̀ ńbẹ̀. Ẹsẹ̀ 47 yún verse 7 sọ wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́ ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni bá gba Jésù gbọ́ òun ló ní ìyè. Ẹ wá já lọ sínú ìwé ìrere Jòhánù orí 5, ẹ kí ẹ wá wo ẹsẹ̀ 39 rẹ̀, John chapter 5 verse 39. Ẹ̀yin ń wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn ni ẹ̀yin ní ìyè tí kò ní pẹ̀kun, wọ̀nyí sì ni àwọn tí ń jẹ́rìí mi. Gbogbo àwọn èèyàn lónìí, mo sọ fún yín pé oríṣiríṣi ẹ̀kọ́, oríṣiríṣi ẹ̀sìn, onírúurú ẹ̀sìn làwọn èèyàn gbé kalẹ̀. Ẹ̀sìn wa máa wo gbogbo àwọn onírúurú ẹ̀sìn yìí tí wọ́n gbé kalẹ̀. Bí ìgbà tá bá ní a ṣe ẹ̀dà òwe ni o, ẹ rí ẹ̀sìn míì báyìí tó jẹ́ wípé ẹ̀dà Bíbélì ni, tó jókòó tó sì wo Bíbélì dáadáa, ó ka Bíbélì, ó sì mọ àwọn nǹkan tó fẹ́ lò ńbẹ̀, èyí tó bá tó sùn, èyí tó wù ú, èyí tó sùn ìtọ́kàn rẹ̀ ló bá sì kó wọn jọ, ó fi tiẹ̀ kún, ló bá gbẹ́sìn kalẹ̀. Bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn ẹ̀sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí wípé bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí wọnú àwọn ẹ̀sìn kan sínú èkejì, ẹ rí wípé díẹ̀ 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 yóò dàbí ẹni wípé wọ́n yọ eléyìí nínú Bíbélì ni, wọ́n yọ eléyìí. Àwọn philosophers ayé gan, wọ́n lọ nínú Bíbélì, wọ́n yọ díẹ̀ ńbẹ̀. Àwọn tí wọ́n náà wọ́n ní principle, wọ́n lọ bẹ̀, wọ́n yọ díẹ̀ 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 náà bá kójọ pọ̀, náà wọ́n náà wọ́n gbé ẹ̀sìn tiwọn kalẹ̀. Lẹ́nu mi yóò bá kó tiẹ̀ pọ̀, ló bá lóun gbé ẹ̀kọ́ tòun kalẹ̀. Gbogbo wọn wá inú ìwé mímọ́, wọ́n ṣe bíi pé bẹ́ẹ̀ ni wọ́n ti rí ìyè àìnípẹ̀kun. Jésù sọ wípé ìwé mímọ́ gan tẹ́ ẹ lọ ń wò, Bíbélì gan tí ṣe orísun ọ̀rọ̀ Ọlọ́run gangan, pé gbogbo wọ̀nyí ìwé mímọ́ bẹ̀rẹ̀ láti Genesis títí dé Revelation, ìwé àwọn Júù yún Tóra gan, ìyún ìwé márùn-ún àkọ́kọ́ èyí tí Mósè kọ nínú ìwé mímọ́, pé gbogbo wọ̀nyí ń jẹ́rìí Jésù Olùgbàlà. Kò sí nǹkan mìíràn tí ọ̀rọ̀ Ọlọ́run sọ bí kò ṣe Jésù. Tẹ́ mọ̀ pé Jésù gan ni ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ já wo ìwé Jòhánù orí 1, ìwé Jòhánù orí 1, ká bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1, tó wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Ẹsẹ̀ 3, nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ kò sì dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ní ìyè wà, ìyè náà sì ní ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn náà kò sì borí rẹ̀. Bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ láti kà á nínú ilé torí àkókò wa, bẹ́ẹ̀ bá kà á délẹ̀, ọ̀rọ̀ yìí ń sọ̀rọ̀ nípa Jésù, ọ̀rọ̀ tó di ara, ọ̀rọ̀ tó kú lórí igi àgbélébùú tó sì jíǹde lọ́jọ́ kẹta. Òun náà ni Jésù. Bí Jésù wá ń sọ ọ́ níyà nínú ìwé ìrere Jòhánù orí 5 ẹsẹ̀ 39 pé ẹ̀yin wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn ni ẹ̀yin ní ìyè tí kò ní pẹ̀kun. Púpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n wá àwọn ìwé ọwọ́ wọn, ìwé ẹ̀sìn wọn, wọ́n ó gbé lárugẹ, wọ́n máa wá ìyè nínú ìwé ẹ̀sìn èyíkéyìí, bóyá kìí ṣe Bíbélì ní bí ọtún níwèé míì tí wọ́n ti kọ, bí aríwèé míì tó jẹ́ ẹ̀dà Bíbélì. Ẹ rí i pé gbogbo àwọn ìwé ọ̀wọ́n kò sí, ẹ bọ̀rọ̀ Bíbélì díẹ̀ díẹ̀, ó lè má kún o. Ìwé àwọn ẹ̀sìn míì tẹ́ bá rí, ó lè má kún bíi Bíbélì o, ó lè má kún o, ṣùgbọ́n ẹ rí díẹ̀ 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 tí a lè sọ wípé wọ́n ṣe ẹ̀dà Bíbélì lélẹ́yìí tí wọ́n lọ yọ ọ́nú Bíbélì. Kò sí ni, kò sẹ́ni tí ó kọ̀wé, mi ò rí ìwé ọ̀hún lábẹ́ ọ̀run tí ẹ ní tí wọ́n kọ tẹ́ ẹ̀ ní bá nǹkan kan tó ní ṣe pẹ̀lú tí ó wà nù Bíbélì tí ẹ̀ ní bá nù ìwé wọn, torí wípé àgbà àwé ni, ó ju gbogbo ìwé lọ, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run. So èyíkéyìí nínú ìwé tẹ́ bá wá bá pàdé tó sọ̀rọ̀ nípa ẹ̀sìn kan, tàbó sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ìjọ kan, tàbó sọ̀rọ̀ nípa bí a ti ń sin lọ àbí nǹkan kan, bó ti lè wù kẹ́ ẹ wá nu wọn tó, tó bá jẹ́ ògidì ọ̀rọ̀ Ọlọ́run, Jésù sọ wípé èyí tó bá jẹ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ nípa èmi ni wọ́n ń jẹ́rìí rẹ̀. Wọ́n ń jẹ́rìí gbé Jésù, wọ́n ń jẹ́rìí pé Jésù ni ọmọ Ọlọ́run, wọ́n ń jẹ́rìí pé Jésù ni olùgbàlà, wọ́n ń jẹ́rìí wípé Jésù ni àwòrán Ọlọ́run. Kò sẹ́ni ó rí Ọlọ́run rí, ọmọ bíbí ó kan àyà rẹ̀ la fi hàn wá. Kò Kò sẹ́ni tí ó rí Ọlọ́run rí bí kò ṣe ẹni tí ó ti ọ̀dọ̀ Bàbá sọ̀kalẹ̀ wá. Ta ló sì lẹ́ni tó ti ọ̀dọ̀ Bàbá sọ̀kalẹ̀ wá bí kò ṣe Jésù Olùgbàlà? Mo wí fún yín wípé nínú Jésù láti mọ ìwà Ọlọ́run, nínú Jésù láti mọ ìṣe Ọlọ́run, nínú Jésù láti mọ ìfẹ́ Ọlọ́run, nínú Jésù láti mọ àánú Ọlọ́run. Gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú Ọlọ́run ta lè pè ní attributes of God, Gbogbo tó ní ṣe pẹ̀lú Ọlọ́run, nínú Kristi láti ṣe àfihàn rẹ̀. Jésù ní àṣepé àfihàn Ọlọ́run. So bí ó ṣe yẹ kí ọmọ Ọlọ́run ṣe máa hùwà, bó ṣe yẹ kó rìn, bó ṣe yẹ ó rí, òun ni Ọlọ́run tìkára rẹ̀ ṣàfihàn nínú Jésù Olùgbàlà. Ọlọ́run ṣàfihàn ara rẹ̀ nínú ènìyàn. Àwọn ewu tó wá wà là ń sọ̀rọ̀ nípa rẹ̀ o. Ẹni tí ò bá ti wá ní àwọn nǹkan wọ̀nyí, ewu wo ló wà fún wọn? Ẹ̀gbọ́n n tá n kà bọ̀, òun mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé yóò ṣe ní láàánú púpọ̀, yóò sì burú jáì, yóò jẹ́ ohun tó burú jùlọ. It will be the greatest calamity, the greatest tragedy, the tragedy of all tragedies, the calamity of all calamities, the woe of all woes ni wípé ẹni tó rò pé òun sin Ọlọ́run, ẹni tó rò pé òun ti mọ Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ wípé nígbà tí yóò bá wá yọ sí Ọlọ́run lọ́jọ́ ọ̀dàjọ́, kọ́lọ́run wá sọ fún irú ẹni bẹ́ẹ̀ pé òun ò máa rí, lọ kúrò lọ́dọ̀ mi. Eléyìí ló burú jùlọ. Eléyìí ni Paul ò fẹ́ kó ṣẹlẹ̀ sí àwọn ará Áténì pé Ọlọ́run tẹ́yìn sìn tẹ́lẹ̀ ẹ̀mọ̀ yìí, bàbá ńlá ẹ̀rọ ni o, ẹ̀rọ burúkú ni kéèyàn máa sin Ọlọ́run tí ó mọ̀, kéèyàn máa sin Ọlọ́run kó rò pé òun sin Ọlọ́run, ṣùgbọ́n tó bá wá di ńgbọ̀ ọ̀rọ̀ bá wá yọrí tán, tó bá di ìgbẹ̀yìn ọjọ́, kọ́lọ́run wá sọ wípé èmi kọ́ lòun sin, òun ò mọ̀ ọ́ rí. Ẹ rí i pé n tó burú jáì ni ewu tó wà fún àwọn tí ò mọ Ọlọ́run, tí wọ́n sì rò pé àwọn ń sin Ọlọ́run. Òun là ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ́wọ́. Ẹ̀já wo nínú ìwé ìhìnrere Mátíù yìí, orí 7 ẹsẹ̀ 21. Ó ní kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ tí bàbá mi tí ń bẹ ní ọ̀run. Torí náà kì í ṣe nípa ẹ̀sìn, kì í ṣe nítorí pé orúkọ báyìí mọ̀, mo máa ń pe orúkọ Jésù, èmi náà máa ń lọ ṣọ́ọ̀ṣì, ìjọ báyìí mọ̀ ni mò ń lọ, mo máa ń kéde ìrere, mo máa rárá. Jésù sọ wípé kì í ṣe gbogbo àwọn tó ń pe Olúwa, kì í ṣe gbogbo àwọn tó ń pe Jésù lólúwa àtolùgbàlà, kì í ṣe àwọn tí ń pè, bí kò ṣe àwọn tí ń ṣe ìfẹ́ bàbá rẹ̀. Òun là ń sọ wípé ìfẹ́ Ọlọ́run, òun là á fi ń mọ̀ ṣíṣe ìfẹ́ Ọlọ́run, níní èso ti ẹ̀mí la fi mọ̀ wípé ènìyàn dọ́lọ́run mà. Criteria tá a fi mọ̀ àwọn ọmọ Ọlọ́run nìyẹn. Criteria tá a fi mọ̀ pé àwọn eléyìí mọ Ọlọ́run, pé wọn kì í ṣe ẹlẹ́sìn. Ìyàtọ̀ wà nínú ẹlẹ́sìn àti àwọn tí ó mọ Ọlọ́run. Ìbéèrè tó mọ béèrè lọ́wọ́ ara rẹ, bàbá àti màmá tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò mí yìí, ẹ̀yin bùrọ̀dá àti sìstá yìí, òun ni wípé ṣé ẹlẹ́sìn lẹ́yìn tàbí ẹni tó mọ Ọlọ́run? Ẹni tó mọ Ọlọ́run yàtọ̀ sí ẹlẹ́sìn o. Èèyàn lè jẹ́ ẹlẹ́sìn kó parí ẹ̀ síjọba ọ̀run àpáàdì. Èèyàn lè máa jẹ́ ẹlẹ́sìn, kéèyàn wà religious, kó má sì mọ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni bá mọ Ọlọ́run, òun ni ti Ọlọ́run. Ìyìn tí Paul ń ṣàlàyé fún àwọn ará Áténì nù o. Àwọn ará Áténì jẹ́ ẹlẹ́sìn. Bí orílẹ̀-èdè Nàìjíríà ti kú fún ẹ̀sìn lónìí, bí wọ́n ti jẹ́ ẹlẹ́sìn tó, wọ́n máa ń lọ ilé ìjọsìn o. Ẹ máa wò lọ́jọ́ ìsinmi òní, ẹ wo báwọn èèyàn ṣe máa dà gìrìgìrì. Àwọn tí kìí sì ṣe Kìrìsìtẹ́nì náà, àwọn yìí náà tó gbẹ́sìn kárí. Ẹ máa wo onírúurú ẹ̀sìn. Ẹ̀sìn báyìí làwa ń ṣe o, ẹlẹ́sìn báyìí làwa o, ẹni tí ò bá ti ṣẹ̀sìn wa, àgbà tiẹ̀ o, kò lè gbà tiwa o. Ṣerú ẹ̀dá bẹ́ẹ̀ lẹ́yìn ni àbẹ́ni tó mọ Ọlọ́run? Torí yàtọ̀ ń bẹ láàárín ẹni tó mọ Ọlọ́run àti ẹlẹ́sìn. Ènìyàn lè jẹ́ lẹ́sìn kó rò pé òun sin Ọlọ́run, kó má dọ̀lọ́run mà, kọ́lọ́run náà má sì má ẹgbọ́rọ̀ Ọlọ́run o. Kìí ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ẹ máa gbọ́ 22. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, ibi tí mo ti sọ wípé ègbé tó burú jù rèé o, the woe of all woes, the greatest woe, The tó burú jù, ọ̀pọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, inú àwọn ọ̀pọ̀ ẹlẹ́sìn, àwọn tí wọ́n gbé ẹ̀sìn kárí, àwọn tí wọ́n ń palẹ̀ ìjọsìn jẹ, àwọn tí wọ́n ò pa ìlànà àti òfin ẹ̀sìn, wọ́n ń tẹ̀lé òfin ẹ̀sìn. Oṣù báyìí la máa ń ṣe nǹkan báyìí, wọ́n ń pa àjọ̀dún jẹ, wọ́n ń pa àwẹ̀ ọlọ́dọọdún jẹ, ó ní àkókò tí wọ́n gbà àwẹ̀ bí ẹ̀sìn ti là kalẹ̀, àwọn ọdún tí ẹ̀sìn là kalẹ̀ tán máa ń ṣe lọ́dọọdún, gbogbo rẹ̀ ni wọ́n pa òfin rẹ̀ mọ́ ni wọ́n ń ṣe. Púpọ̀ nínú àwọn tí wọ́n bá ṣe nǹkan wọn ní Bíbélì, ẹ̀ mọ́gbọ́n tí Bíbélì sọ ń pa wọn. Ó ní ọ̀pọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò wá àsọtẹ́lẹ̀ ní orúkọ rẹ? Ẹ wo àwọn oríṣiríṣi tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń sàsọtẹ́lẹ̀. Ẹ wo ńgbà ọdún tí fẹ́ máa parí lọ báyìí.
Nígbà bá máa wọ December sìn, ẹ máa gbọ́ táwọn èèyàn tún máa sàsọtẹ́lẹ̀ tí ó ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀, tí wọ́n máa sọ oríṣiríṣi àsọtẹ́lẹ̀ pé wọ́n wà àwa kò wá àsọtẹ́lẹ̀ ní orúkọ rẹ àti ní orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde. Onírúurú deliverance ministry ló wà tí àwọn ènìyàn ń tú ìdè, tí wọ́n ń já ìdè, tó sì jẹ́ pé orúkọ Jésù ni wọ́n ń lò, pé wọ́n wà á máa sọ lọ́jọ́ náà pé orúkọ rẹ kọ́ la fi ṣe àwọn iṣẹ́ yìí ni, orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde àti orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Ẹ wá máa gbọ́ èsì tí Jésù Olúwa ó fún wọn. Ẹ máa gbọ́ èsì tí ó ti ọ̀dọ̀ Ọlọ́run jáde wá o. Nígbà náà ni èmi ó wí fún wọn pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ewu tó burú jù nìyẹn o. Ewu tó wà fún àwọn tí ò mọ Ọlọ́run, àwọn tí wọ́n rò pé wọ́n mọ Ọlọ́run, àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn láyé, àwọn tí wọ́n jẹ́ olùjọ́sìn, ṣùgbọ́n tí wọ́n sin Ọlọ́run tí wọ́n kò mọ̀. Àwọn èèyàn bíi Áténì, Paul tètè pè wọ́n ṣàkíyèsí. Ọlọ́run tẹ́ ẹ̀ ń sìn tẹ́ ẹ̀ mà, òun ni mò ń ṣàlàyé fún yín. Bẹ́ẹ̀ náà lèmi náà ń pè yín ṣàkíyèsí lónìí o. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ tí ì dánmọ Ọlọ́run gan, gbogbo ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin tẹ́ ẹ rò pé ẹ̀ ń sin lọ́hùn, tẹ́ ẹ gbẹ́sìn kárí yìí, ẹ̀yin tẹ́ ẹ ń polongo ẹ̀sìn kiri yìí, ṣùgbọ́n tẹ́ ẹ̀ tí ì mọ Ọlọ́run, Ọlọ́run tẹ́ ẹ rò pé ẹ̀ ń sìn tẹ́ ẹ mọ̀, òun là ń ṣe lálàyé fún yín o. Ó ṣe tán láti gbà yín, torí pé ewu wà fún irú àwọn ènìyàn tí wọ́n bá ń sin Ọlọ́run tí wọn kò mọ̀. Ewu ńlá ni wọ́n wà o. Ẹni tí ó bá gba Jésù gbọ́, ó gba Ọlọ́run gbọ́. Irú ẹni bẹ́ẹ̀ ni ó mọ Ọlọ́run, ó sì ń rìn nínú ìmọ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tí kò bá gba Jésù, ó wà nínú òkùnkùn àti ìdájọ́. Ẹ já wo ìwé ìrere Jòhánù, ìwé ìrere Jòhánù orí 12, John 12:44 to 50. Ká mọ́ ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánudó, tó bá dọ̀sẹ̀ tó mọ̀ ká tẹ̀síwájú mbẹ̀. John 12 from 44 to 50. Ẹni tó bá gba Jésù gbọ́, Ọlọ́run mà ló gbàgbọ́, torí pé àwòrán Ọlọ́run ni Jésù ń ṣe. Irú ẹni bẹ́ẹ̀ ló mọ Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ ni ò sin àsìnù. Irú ẹni bẹ́ẹ̀ ló ń rìn nínú ìmọ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá wá sọ wípé òun ò gba Jésù o, ìyún ni pé ó reject Ọlọ́run nìyẹn. Ó lóun ò gba Ọlọ́run. Irú ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n ló ń rìn nínú òkùnkùn, ó sì wà nínú ìdájọ́. John 12 from 44 to 50. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ ọ̀rọ̀ tí Jésù, ọ̀rọ̀ Jésù ló ń dá ènìyàn lẹ́jọ́. Ẹ máa gbọ́. Jésù sì kígbe wípé ẹni tí ó bá gbà mí gbọ́, èmi kọ́ ni ó gbàgbọ́, ṣùgbọ́n ẹni tí ó rán mi. Ẹni tí ó bá sì rí mi, ó rí ẹni tí ó rán mi. Èmi ni ìmọ́lẹ̀ tí ó wá sí ayé, kí ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́ kí ó má ṣe wà ní òkùnkùn. Bí ẹnikẹ́ni bá sì gbọ́ ọ̀rọ̀ mi tí kò sì pa wọ́n mọ́, èmi kì yóò ṣe ìdájọ́ rẹ̀, nítorí tí èmi kò wá láti ṣe ìdájọ́ ayé, bí kò ṣe láti gba ayé là. Ẹni tí ó bá kọ̀ mí tí kò sì gba ọ̀rọ̀ mi, ó ní ẹnìkan tí ń ṣe ìdájọ́ rẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ, òun náà ni yóò ṣe ìdájọ́ rẹ̀ ní ìgbẹ̀yìn ọjọ́. Nítorí èmi kò dá ọ̀rọ̀ sọ fún ara mi, ṣùgbọ́n Baba tí ó rán mi, òun ni ó ti fún mi ní àṣẹ ohun tí èmi ó sọ àti èyí tí èmi ó wí. Èmi sì mọ̀ pé ìyè àìnípẹ̀kun ni òfin rẹ̀. Nítorí náà, ohun àní tí mo bá wí, gẹ́gẹ́ bí Baba ti sọ fún mi, bẹ́ẹ̀ ni mò ń wí. Nígbà tí Jésù sọ̀rọ̀ ní àyín, ìwàsáyé rẹ̀ àkọ́kọ́, yẹn mọ̀ pé ó ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Ìwàsáyé rẹ̀ àkọ́kọ́, ó wá láti gba aráyé là ní, kò wá láti ṣe ìdájọ́ ayé. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ tó ti sọ kalẹ̀ yìí, tó ti rán sí gbogbo ènìyàn, òun ni yóò ṣèdájọ́ fún kálukú tí ò bá ti gbọ́. Ẹni tó bá ti wá reject ẹ̀, ó reject Ọlọ́run. Ọ̀rọ̀ náà ni ó wá di odidi ẹ̀mí lọ́jọ́ náà tí ó wá máa ṣèdájọ́ fún. Nígbà tí Jésù bá wá padà dé lẹ́lẹ́ẹ̀kejì ni ó wá ṣèdájọ́ ayé. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Àlàáfíà Jésù kó máa bá ọ gbé. Àwọn ewu tó wà fún àwọn tí kò mọ Ọlọ́run, ewu tó wà fún ẹni tí ò dọ́lọ́run mọ̀, ewu tó pọ̀ ni, ewu burúkú ni. Mo gbàdúrà pé ewu náà kò ní í wú ọ́. Bí o bá ṣe tán láti dọ́lọ́run mọ̀, tó fẹ́ jáde kúrò ní ipò ẹlẹ́sìn, tó sì fẹ́ wá sí ipò ẹni tó mọ Ọlọ́run, fi ọwọ́ rẹ sọ́kàn àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lọ́sàn-án yìí o. Mo ti gbọ́ pé ìwọ ni ò ń gba nílà, ìwọ ni ò ń wo nísàn, pé ìwọ ni àwòrán Ọlọ́run tí a fi ránṣẹ́ sí ayé, pé kí a lè wo àwòkọ́ṣe rẹ, kí a wo àwòkọ́ṣe Ọlọ́run nínú ènìyàn. Bí Ọlọ́run ti fẹ́ kí ènìyàn ó rí, bẹ́ẹ̀ ni Jésù ṣe rí. Ìgbé ayé tí Ọlọ́run fẹ́ kí ènìyàn gbé, kí ènìyàn jẹ́ aláàánú, kó jẹ́ olórí ọ̀fẹ́, kó jẹ́ ẹni tó kóni mọ́ra, kó jẹ́ ẹni pípé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ wípé ẹ rìn níwájú mi kí o sì pé. Ó sọ fún Ábúráhámù bẹ́ẹ̀, sọ pé Jésù Olúwa, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀, kọ orúkọ mi sínú ìwé ìyè, fi Ọlọ́run hàn mí, mo fẹ́ mọ̀ ọ́n, gbà mí lónìí, èmi yóò sì di ọmọ ìgbàlà ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Bó bá rádùá yẹn gbà mú kí ẹ kú oríire. Àdúrà mi ni pé Jésù Olùgbàlà kó gbọ́kàn rẹ là, Kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù Olùgbàlà wa. Àmín. Bẹ́ẹ̀ bá lóhunkóhun láti bíbí lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń kọjá lọ lójú móhùnmáwòrán náà ní kẹ́ pè 08030778593. Bí ẹ bá sì pè lọ́gán náà ni àá gbé. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan TV Yorùbá fún orí ọ̀fẹ́ àtàyè àti ìbáṣepọ̀ wa. Lórúkọ Jésù, iléeṣẹ́ yìí yóò máa tẹ̀síwájú, òkè òkè náà lẹ́ẹ̀ máa lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá lórí lẹ́yìn ètò náà, gbogbo yín pátá náà là ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. A sì ń gbàdúrà fún yín wípé àánú Ọlọ́run kó má ṣe fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Bí Jésù Olúwa ò bá tí ì dé ní o, ó kàn mí ò yí padà. Ajínrere Ben Olú Akínyẹyẹ ńlọkọ tèmi ń jẹ́. Títí dìgbà náà, mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kó máa bá wa wọlé, kó máa bá wa jáde. Orílẹ̀-èdè Nàìjíríà kó wà lálàáfíà, ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó wà lálàáfíà, ilé ẹnì kọ̀ọ̀kan wa kó wà lálàáfíà. Ààbò Ọlọ́run kó dájú lé wa lórí o. Bẹ́ẹ̀ ni yóò rí, ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín.